Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo oríṣiríṣi fídíò wa lẹ̀ tí a máa play fún yẹn. Wo ìkan lára àwọn fídíò yìí ló ń play lẹ́gbẹ̀ẹ́ mi, gbogbo ẹ̀ ni a máa play fún yín. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí lọ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ jáde nínú fídíò. Ẹ wo, tẹ́ bá gbọ́ àwọn ọ̀rọ̀ tó wà nínú fídíò, oríṣiríṣi ọ̀rọ̀ ìyanu. Ẹ wo, ẹ jókòó kẹ́ gbọ́ gbogbo nǹkan. Ẹ wo, ẹ gbọ́ fídíò yìí ní àtòkè désàlẹ̀ kẹ́ bá lè kọ́ ọgbọ́n nínú fídíò. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi péjọ, ká má fi àkókò ṣòfò. Tó bá dẹ́kẹ́ gbà ọkọ ní ẹ̀dá máa lórí ìkànnì, ẹ bá like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn fídíò wa kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi péjọ, ẹ ká sọ̀jọ́ àbẹ́ǹkó.
Ó sì lè bá kú pàdé. Sẹ́ńtì ń dẹ́mi ọmọlàkejì ẹ̀ légbodò, bọ́pẹ́ títí owó padà bá rú wọn náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni táwọn èèyàn yìí, kí n má dá yín lágara púpọ̀. Òye yé mi páwọn èèyàn mi ti bá ń wọlé, wọ́n mọ̀ bá mi pín program yìí. Ẹ má jẹ́ ń wulẹ̀ fi eléyìí dá yín lágara. Good evening sir, good evening ma. Mi ò ní wá yín tí o, ẹ ní wá mi tí o. Gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀, ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ ṣe pàtàkì láti fi sòdiwọ̀n ìgbésí ayé wa, torí tiwa nìkan kọ́, torí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa. Àwọn àlàyé táwọn tó bí àwa máa ń ṣe fún wa nípa iṣẹ́ láabi, ìwà láabi tí máa ń lé wa jìnnà ń bẹ̀, mélòó nínú ẹ̀ làwa tá a jẹ́ òbí lónìí ń sọ fáwọn ọmọ wa pé kò dáa? Mélòó nínú ẹ̀ làwa tá a jẹ́ òbí ń sọ fáwọn ọmọ wa pé kí wọ́n rìn jìnnà sí tàbí tá a mọ́nítọ̀ wọn? Ọmọ yín ọ̀sàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mọ́ ni. Ọmọ yín ṣe yahoo, ẹ lówó ìran bàbá yín tó wà lọ́wọ́ èbó ní bá yín gbà. Àgbà tí ọ̀kẹ́ ń tọ̀ sọ̀rọ̀ yóò kẹ́ tán sáré. Àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ àkẹ́ tán sáré. Dádì, ẹ ò mọ sẹ́tọ̀mọ́ yín ṣe, ẹ̀dẹ̀ ń gbà mọ́tò. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun kàṣọ wálé. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun kàṣọ wálé. Ẹ rójú olè ẹ ò mú ní. Pápápá, ẹja sáré gbọ́.
What was your crime?
I crime that
Èèyàn méjì péré náà ni.
No, English.
Èèyàn méjì lẹ kidnap?
Ẹni òyìnbó kan àti journalist kan.
Ibo lẹ ti kidnap òyìnbó yẹn?
Ìbàdàn ni.
A lọ kidnap ni. So Kidnap ni, kidnapper ni.
Wọ́n ṣe kí ni?
So àwọn la máa wà pẹ̀lú wọn nínú igbó. Tó bá ti gbé wá, wọ́n máa gbé fún, wọ́n máa gbé wá fún wa, máa wà pẹ̀lú ẹni yẹn nínú igbó.
Ẹ gbọ́ sẹ́ táwọn ń ṣe. Báwọn kan bá ti lọ jíyàn gbé, àwọn ni ó dúró tó ń tọ̀ sínú igbó.
Tẹ bá sì wà pẹ̀lú ẹ̀ ńkọ́?
So àwọn Bọ́lájí, àwọn yẹn ló máa lọ mọ bọ́ máa dẹ̀ ṣe gba owó.
Ó ti tó bí ẹni mélòó tẹ́ ti pa?
Àti pa ẹnì kankan.
Ẹni mélòó? Gbogbo owó tó ń gbà yẹn, kí láwọn nǹkan tó fi ń ṣe?
Ẹ kọ́lọ́run ṣàánú ni. Ìfàájì ni máa ń ṣe jù. Máa pe àwọn ọ̀rẹ́ mi, a máa lọ sí club, a máa lọ ṣe fàájì. Kọ́lọ́run.
Torí pé ó fẹ́ ṣe fàájì, ó fẹ́ lọ club, torí ẹ̀ ló ṣe ń wówó kíákíá náà ṣe jọ ń bá wọn jìyàn gbé. Wọ́n á béèrè ransom. Lọ́kàn wa, a ní lọ́kàn pé Fúlàní nìkan ní jẹ́ àwọn èèyàn gbé ńlẹ̀ wa, láì mọ̀ pé àwọn ọmọ wa gangan wọ́n pọ̀ nú ẹ̀.
Ṣàánú ni.
Mo mọ̀ pé iṣẹ́ kidnapper ló ń ṣe bẹ́ẹ̀, mi lè bẹ́ẹ̀ get nǹkan yẹn wà o, pé mi ò fẹ́ wàhálà fún life mi o. Ọjọ́ yẹn náà tó mú customer wá fún mi, máa ní kó gba 3,000, pé kí ló wá ní owó yẹn kéré.
Customer
Àtìgbà yẹn ló ti bá mi jà, ní kò ti pè mí mọ́ láti ríra. Àfìgbà tí mo dẹ̀ dédé rí ọlọ́pàá tó dé, tó wá gbé mi ní pé mo ra oúnjẹ fún kidnapper. Máa ní àmì ò mọ̀ pé ọjọ́ tó ti sọ fún mi àtọjọ́ náà láti.
Ara wa náà ní ń ra oúnjẹ lọ fún wọn nínú igbó. Kálukú ti ní role tiẹ̀ tó ń play. Kálukú ti ní percentage tiẹ̀ tó ń gbà nínú ransom.
Jà láti sọ wọn pé mi ò fẹ́ wàhálà fún láì fara mi, pé torí mi ò ní bàbá mọ̀, kò sẹ́ni tó fi.
Orúkọ mi ni Jacob Onokrese.
Kí ni orúkọ?
Jacob Onokrese.
Ọmọ ọdún mélòó ni ẹ?
I'm 33.
Ọmọ 33 years.
Ọmọ olúbo?
Ọmọ Delta.
Ọmọ olúbo?
Ọmọ Delta, Delta State.
Kí lóhun tó gbé ẹ débí?
A lọ wọ́n kidnap ni. So kidnap ni, kidnapper ni. So àwọn la máa wà pẹ̀lú wọn nínú igbó. Tó bá ti gbé wá, wọ́n máa gbé fún, wọ́n máa gbé wá fún wa, a máa wà pẹ̀lú ẹni yẹn nínú igbó.
Tẹ bá sì wà pẹ̀lú ẹ̀ ńkọ́?
So àwọn Bọ́lájí, àwọn yẹn ló máa lọ mọ bọ́ máa dẹ̀ ṣe gba owó.
Ó ti tó bí ẹni mélòó tẹ́ ti pa?
A ti pa ẹnì kankan.
Ẹni mélòó lẹ ti gbé?
Bí èèyàn márùn lọ ti gbé wá nú ọdún yìí náà ni ta ti jọ, inú ọdún yìí náà ni a ti jọ, mo ti ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́.
Ọdún yìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ tọdún mélòó tó ti ń ṣe?
Ah, mi lè sọ ọdún yìí ni.
Ó ti ń ṣe látọdún 5 bọ̀tẹ́ ẹ bá rí nírìísí ẹ̀, Ọlọ́run ṣàforíjì wa, astagfirullah. Mi ò rí yàtọ̀ kan dàbí alára nínú ìgbésí ayé wọn. Ó túmọ̀ sí pé ọmọ ọmọ pátán mọ́ ná tán náà ni wọ́n. Bọ́n ṣe ń pa á ni wọ́n ṣe fi ń ṣe fàájì. God bless you, sir. God bless you, ma. Bọ́n ṣe ń pa ni wọ́n ṣe fi ń ṣe fàájì ní tọ́rọ̀ òfin bá kọ́bọ̀ lọ́wọ́ wọn ni wọ́n tó fi ń wà motivated láti ṣe sí i. Kò síjọ́ tí wọ́n rò wípé ìwọ̀nba táwọn ṣe yìí ti tó, iṣẹ́ táwọn ṣe yìí ọ̀dà, kì í ṣe iṣẹ́ tán gbọ́dọ̀ ká máwọn lọ́wọ́, kì í ṣe iṣẹ́ tán gbọ́dọ̀ mú àwọn nídìí ẹ̀. Wọ́n wà motivated day in, day out. Wọ́n dẹ̀ ń ṣe lójoojúmọ́, ọkàn wọn dẹ̀ balẹ̀. Wọn ò tiẹ̀ rórí, wọn ò ní lọ́kàn rí pé ọwọ́ pálábà àwọn lè ṣégi.
Mo ṣe bá wọn ṣiṣẹ́ o.
Ọdún 5.
Tí ẹ bá ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bí èlò ni ìwọ máa ń gbà?
Ìgbà mi máa ń fún mi 600.
600,000.
600 what?
600,000. Ìgbà mi wọ́n máa fún mi ní 800,000.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ kó tó darapọ̀ mọ́ Bọ́lájí?
Iṣẹ́ oko ni mò ń ṣe.
Iṣẹ́ oko?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tó fi ṣiṣẹ́ oko mọ́ tó fi ń bá wọn jíyàn gbé?
Mo ń ṣiṣẹ́ oko yẹn náà lọ, mo ìnáko náà, mo lóko síbi tí mò ń dá fúnra ara mi.
Ọmọ mélòó ti bí?
Ọmọ mẹ́ta ni.
Ṣé iṣẹ́ kidnapping náà ló fi ń bọ́ wọn?
Irọ́ o, kò ń ṣiṣẹ́ kidnapping o.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ó wà.
Ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé iṣẹ́ kidnapping ló ń ṣe?
Irọ́ o, kò mọ̀.
Kí ló wá fẹ́ kíjọba ṣe fún ẹ báyìí?
Kíjọba ṣàánú mi.
Can you imagine? Nbi tí wọ́n bí mi nú jù ń bẹ̀ nù. Gbogbo ṣe bí ṣe kà, wọn ò ní rántí pé ó yẹ kẹ́nìkan ṣàánú àwọn o. Ńgbà tán bá bẹ̀rẹ̀, tán bá ń ṣe, tí bá ń dùn mọ́ wọn o. Ńgbà tó ń bá wọn jiyàn gbé, ẹ ṣàánú onítọ̀hún o, tẹ́ fi ń gba ransom o. Ńgbà tó ń bá wọn pínwó, ẹ ṣàánú onítọ̀hún o. Iye tẹ́ fẹ́ gbà lẹ́ ń gbà lọ́ wọn kẹ́ tó release àwọn ẹni ẹlẹ́ni, ṣe release wọn pé. Ṣùgbọ́n ní ìsìn tọwọ́ pálábá ṣégi, òun bẹ̀bẹ̀ fáánú kíjọba ó ṣàánú rẹ̀. Sẹ́ríkì àdínì ni.
Kó ṣàánú mi, kó ràn mí lọ́wọ́, mi ní ṣe mi irú ẹ̀ ò ní wáyé mọ́ o.
God bless you.
Kò sí nǹkan tí wọ́n fẹ́ rí gbà nú ẹ̀ náà o. Kíjọba ṣàánú mi.
Kí ló ti rí gbà ń bẹ̀ tẹ́lẹ̀?
Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Orúkọ mi ni Jacob Onokrese.
Henry Gaga lórúkọ mi.
Ọmọ olúbo?
Ọmọ Delta State.
Delta ló náà.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ 29 years ni mí.
29.
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ bọ́ọ̀lù ni mò ń ṣe kó lóde pé mo darapọ̀ mọ́ iṣẹ́ kidnapper.
Kí ló wá gbé débí?
Iṣẹ́ kidnapper náà ló gbé mi débí.
Ó ní tó gbà tó ti bá wọn kidnap?
Ọdún yìí, 2022 làwọn Kẹ́nì wọ́n gbé Kẹ́nì Ìjẹ̀bú, àwọn Ifá ni wọ́n gbéyàn kan, èèyàn bíi méjì wá fún mi. So orí kẹta òun ni wọ́n fi mú wọn. Ọdún 2023 mi ò ṣe nísìn, mo fèsì iṣẹ́ mi. Ọdún yìí ni mo ṣẹ̀ṣẹ̀ lọ́rọ́ ṣẹ̀ṣẹ̀ tí wàá pè mí again.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ again.
Bá wọn ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ ń bá àwọn Bíọ́lá.
Wọ́n ti introduce ẹ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti bá wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó drop ẹ̀. Ó tún wá wò pé iṣẹ́ tó ń ṣe ò pé tó, ó tún wá rí darapọ̀ mọ́ wọn. Can you imagine?
Àwọn Bọ́lájí, ọdún yìí náà ni mo ṣẹ̀ṣẹ̀ ń bá wọn ṣe.
Tí o bá ti lọ tó bá ti jíyàn gbé bẹ́ẹ̀ yẹn, bí èlò ni wọ́n máa ń fún wọ?
Ìgbà míì máa fún mi ní 400,000, ìgbà míì 500,000, ìgbà míì dẹ̀rọ máa fún mi ní 800.
Gbogbo owó tó ń gbà yẹn, kí láwọn nǹkan tó fi ń ṣe?
Kọ́lọ́run ṣàánú ni. Ìfàájì ni máa ń ṣe jù. Máa pe àwọn ọ̀rẹ́ mi, a máa lọ sí club, a máa lọ ṣe fàájì. Kọ́lọ́run ṣàánú ni.
Ìyàwó ẹ̀ ń kọ́?
Ìyàwó mi wà.
Ọmọ mélòó ti bí?
Ọmọ ẹ̀yẹ̀ kan ni.
Ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé ó darapọ̀ mọ́ àwọn tó ń jíyàn gbé?
Rárá, iṣẹ́ borehole mi nìkan ló mọ̀, plumbing work. Iṣẹ́ borehole mi nìkan ló mọ̀ pé mò ń ṣe, kò mọ̀ pé mò ń ṣe irú iṣẹ́ báyìí.
Ṣé ìyàwó ẹ̀ ti wá mọ̀ pé wọ́n ti gún ẹ báyìí?
Wọn ò tí mú mi, wọn ò jẹ́ ń pè látọjọ́ yìí.
Kí ló korúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
Henry Gaga lórúkọ mi.
Henry Gaga.
Kíjọba ṣe fún ẹ?
Kíjọba ṣíjú àánú wò mí, tí bá bọ́nú eléyìí, irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́.
Gbogbo àwọn
Tíjọba bá jẹ́ kó bọ́nú eléyìí, á jẹ́ pórí ìjọba ò pénu.
Wọ́n ń jí gbé yẹn, mélòó ni wọ́n ti pa ń bẹ̀?
Kò sí anybody tó pa, kò sí anybody tó pa. Wọ́n máa ń fẹ́ everybody lẹ̀ ní wọ́n máa ń fi wọ́n lẹ̀ ní.
Ábí Ògúnbàwò.
Ọmọ olóbo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú Ọ̀sọ̀sà.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọmọ 29 years ni mí.
Kí ló gbé ẹ débi?
Ọ̀rẹ́ mi ló gbé mi dé ibí báyìí.
Now, ọmọ 29 years, kí ló ń lé? Kí ni ń jó lọ́wọ́ tí ò fi jólẹ̀? Wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dáa ju kìtìkìtì wẹ́lo lọ. Kìtìkìtì wẹ́lo leléyìí.
Babaláwo lèmi ń ṣe.
Babaláwo lòun.
Bóyá ìdíjọ́ kan nìyẹn, ó pè mí tó ló máa mú customer wá fún mi láti Èkó. Bóyá ìdíjọ́ kan nìyẹn, bóyá pè mí ẹ̀ ń pé kí n bá òun oúnjẹ wá sí expressway, mo wá bá ra oúnjẹ lọ. Ìgbà tó tún di bí ijọ́ kẹrin, ó tún pè mí pé n bá òun oúnjẹ wá, mo tún wá bá ra oúnjẹ yẹn lọ. Ìgbà tí mi dẹ̀ bá ra lọ, after that, ó wá mú customer kan wá fún mi, welder lẹ́nu yẹn. Mo wá bẹ́ẹ̀ ni ṣe máa náà sẹ́ẹ̀dì ibi tí mo bá ra oúnjẹ wá ń pa iṣẹ́ wo lẹ ṣe ń bẹ̀ ló ṣe sọ fún mi pa òun ò lè parọ́ fún mi pé iṣẹ́ bọ́wọ́ lòun sọ fún mi tẹ́lẹ̀ pé òun ṣe ń pé ṣùgbọ́n òun ṣiṣẹ́ kidnapper. Máa ní à pé ká ní mo mọ̀ pé iṣẹ́ kidnapper ló ń ṣe ń bẹ̀, mi lè bẹ́ẹ̀ get nǹkan yẹn wá o, pé mi ò fẹ́ wàhálà fún life mi. Ọjọ́ yẹn náà tó mú customer wá fún mi, máa ní kó gba 3,000, pé kí ní wá ní owó yẹn kéré. Àtìgbà yẹn ló ti bá mi jà ní kò ti.
Ẹni tó ń jiyàn gbé tí wọ́n ń fún ní ₦400,000, ₦800,000, ₦700,000, ìjọ tó gba 1 million tàbí jù bẹ́ẹ̀ lọ, kò sọ fún wa. Bó ló ṣe wá fúrú èèyàn bẹ́ẹ̀ ní ₦3,000 tí ó wàá jọ́ lójú 3,000? Because customer tó rò pé mú wá, kò mú customer wá torí àánú ṣíṣe o. Ó mú customer wá bọ́ yẹ owó rò ń tọ̀ ń lù ní jìbìtì, bóyá ó rówó gidi gbà lọ́wọ́ ẹ̀. And who knows, bóyá àwọn náà ló ń tọ̀ ń jìbìtì, bóyá ó rówó gidi gbà lọ́wọ́ ń tọ̀ ń. Ṣùgbọ́n tó jẹ́ kó mọ̀ tó wá fún ₦3,000, 3,000 what? Àbí 300,000 ló ń sọ ni.
Pè mí mọ́ láti ríra. Àfìgbà tí mo dẹ̀ dédé rí ọlọ́pàá tó dé, tó wá gbé mi ní pé mo ra oúnjẹ fún kidnapper. Máa ní àmì ò mọ̀ pé ọjọ́ tó ti sọ fún mi àtọjọ́ náà láti jà láti sọ wọn pé mi ò fẹ́ wàhálà fún life ara mi, ní pé torí mi ò ní bàbá mọ́, kò sẹ́ni tó fẹ́ bá mi sáré, ní pé mi ò fẹ́ láì mi ò fẹ́ wàhálà fún life ara mi. Àtọjọ́ yẹn ló dẹ̀ ti lọ, ní kò ti pè mí mọ́ láti sọ̀rọ̀ mọ́.
Ẹni babaláwo ni?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo lẹ wá ń ṣoògùn fún?
Àwọn tó ń ta ọjà ni mo máa ń ṣe oògùn fún. Àwọn tó ń ta ọjà ni mo ń ṣoògùn fún, pẹ̀lú oníṣẹ́ ọwọ́ ni mo ń ṣe oògùn fún.
Bẹ́ẹ̀ sọ gbogbo wọn tó wà bẹ́ẹ̀ lọ sọ pé ẹ ti ṣoògùn fún àwọn gbogbo wọn kidnappers.
Mi ò ṣoògùn fún wọn rí. Eléyìí gan fúnra ẹ̀ gan, orílù kan ló bọ́ lọ́dọ̀ mi rí. Mi ò ṣoògùn fún rí.
Ìwọ tó bọrí lọ́dọ̀ ẹ.